Àwòrò ṣàṣà, àwòrò ṣàṣà, ẹ wá bá wa túnlẹ̀ yìí ṣe o. Àwòrò ṣàṣà, torí pé ìta èkú.
Àrẹ̀mọ eku.
Ìta ẹyẹ.
Àrẹ̀mọ ẹyẹ.
Ìta ẹja o.
Àrẹ̀mọ ẹja.
Ìta ikán.
Àrẹ̀mọ ikán.
Ìta àgbé.
Àrẹ̀mọ ajé.
Ìtẹ́ afẹ́fẹ́.
Àrẹ̀mọ ẹ̀fúùfù.
Ìtẹ́ ògo ló ga jù.
Mo wá rí f'Ẹlẹ́dùmarè ọba.
Mo wá rí o. Ẹni.
Wuyì lóye ìpín adé o, wuyì lóye ìpín adé o, ohun ẹ̀wí ayé bá wí òun lẹ̀gbà ọ̀run gbà o. Wuyì lóye ìpín adé o, wuyì lóye ìpín adé o. Ẹ̀ẹ̀kẹta rẹ rèé o, kó o jẹ́ mi ní òun tèmi. Tàtí wẹrẹ báyìí ní tèkúté ilé, àsùnparadà báyìí ní tígí àjà. Mo gbẹ kẹ́hìn tó ní fọwọ́ ti lé, ìgbà láàmù tó ní fọwọ́ ti ògiri. Ìpín adé wuyì lóye o. Káàbọ̀, káàbọ̀. Làhán mi ni bàtà ké ló tún fẹ̀. Wọ́n ní gbogbo rògbòdìyàn àti àjálù tí ń ṣẹlẹ̀ nílùú, wọ́n ní wọ́n ní ká wá bí o, báwo ló ṣe jẹ́?
O ṣeun, o ṣeun. Àwọn aráàlú Olúgbẹ̀dẹ wọ́n ti jẹ èèwọ̀, wọ́n ti dalẹ̀, wọ́n ti fi ẹni tí ò tọ́ sípò, wọ́n ti fi sípò. Adéròjú Adégbóyèga kì í ṣe ẹ̀jẹ̀ mi o, ọmọ olórí afọbajẹ ni o.
Pàgà, kí wàá ní ṣíṣe báyìí?
Ṣíṣe báyìí òun ni wípé ẹ máa yọ ẹni tó wà nípò kúrò, ẹ wàá bilẹ̀ léèrè, ẹ mú kan nínú àwọn ọmọ mi, ẹ fi sí orí ipò náà.
O ṣeun, o ṣeun, o ṣeun, mo dúpẹ́ o, o ṣeun. Mọ́jọ́kùn mọ́jẹkòló, ohun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni kó mọ́ bá wọn jẹ o. O ṣé o, ire o, ó dìgbà o, ó dìgbà o, ó dìgbà o.
Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn, ìtàn balẹ̀ ó dègún, ègún wa balẹ̀ ó dàṣẹ. Ọba àná, àṣẹ rẹ là ń tẹ̀lé o. Ẹ jẹ́ gbogbo ayé gbáyé kó ṣe rere. Dákun dábọ̀, kó járe mọ́ tẹ́ tọ̀tẹ̀ yìí, kó sàn wá sówó, kó sàn wá sọ́mọ, kílùú ó tùbà kó tùṣẹ́ ńlá fi ń pé ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o. Ẹ̀yin láyé kan ẹ ṣàyè eré, torí pé Olúgbọ́n ṣàyè eré, Àrẹ̀sà ṣàyè eré, Oníkòyí ṣàyè eré o. Ẹ̀yin láyé kan ẹ ṣàyè eré.
Eriwo ya eriwo fún ìṣòro pẹ̀lẹ́ o. Dúró dúró ẹ mà sì kú dúró. Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ mà sì kú bẹ̀rẹ̀ o. Àjọ kan nàró gbogbo yìí mo kí ẹ mà sì kú àjíǹdára ní ríro. Ọ̀gẹ̀dẹ̀ bá làwọn fọjọ́ òní ṣe. Làwọn fọjọ́ òní ṣe o. Ọ̀gẹ̀dẹ̀ bá làwọn fọjọ́ òní ṣe Ọ̀rúnmìlà o. Ògèdè bá.
Ó tó, mo kí gbogbo òlu. Kábíyèsí o. Tó, mo kí gbogbo òlu Olúgbadé o. Ìlú yìí ò ní bàjẹ́ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé oríṣiríṣi ọdún la máa ṣe nílẹ̀ yìí. Ṣùgbọ́n ọdún ètò àṣẹ yìí ó yàtọ̀, ẹ̀ẹ̀kan là á máa ṣe fún ọba tó bá wà lórí ìtẹ́. A sì pé ọdún ọ̀hún ní ọdún àrẹ̀mọ ìtẹ́, tí ọba ó ti mú ẹni tí ó ṣe lédè lẹ́yìn rẹ̀, tó túmọ̀ sí pé ẹni tí ó gorí ìtẹ́ lẹ́yìn ìgbà tí ọba bá gbó gbó gbó, tí ọba bá tọ́ tọ́ tọ́. Kábíyèsí, ẹ̀mí yóò gùn. Igba ọdún ọdún kan ni o. Torí náà ẹ farabalẹ̀, kábíyèsí fẹ́ yàn báyìí o. Ẹ la ojú yín kẹ́ ẹ sì fara yín balẹ̀, kábíyèsí.
Àwísẹ́ ni ti fa o, àfọ̀sẹ́ńtò Oòduà ànìkan kì í tẹ̀yìn akésalẹ̀ wúre o, kọ́sẹ̀kọ́sẹ̀ ń tì lákọ̀ọ́sẹ̀ ẹ̀yin ará alẹ̀ ìbá yín o.
Kábíyèsí ọba Gbórógùn Àjítàfà, ọba ńlá ni ọ. Iṣẹ́ wa kẹsàn-án lọ jẹ́ lórípò láwọ̀ ọ̀rú ló kọ́kọ́ jẹ lọ́ba, Adàgbàjoyè lọ́ba ẹlẹ́ẹ̀kejì, Adéwọ̀ tẹ̀ ọlọ́ba ẹlẹ́ẹ̀kẹta, òun ló gbọ́njú ṣẹ̀ṣẹ̀ tá à ń ṣe lọ́wọ́ yìí. Ọba ẹlẹ́ǹkẹrin Onígbàjámọ̀ Ẹ̀ṣọ́, òun ló jẹ́ tìlú dàrú, tó ìrònú tó ìfọmọ rẹ̀ lóyè kó tó kú. Ibẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ tá a ṣe ló ti bẹ̀rẹ̀. Ọba ẹlẹ́ẹ̀karùn-ún Ládérorí wọ̀, òun náà jẹ́ tiẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹfà Adéworí Àga, òun náà jẹ́ tiẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀keje Adémọ̀wò ọmọ Olójúgbére, òun náà ṣe bẹ́ẹ̀, ó ṣe tiẹ̀. Adémọ̀wò Olójúgbére, òun náà ṣe tiẹ̀, ó fààyè lẹ́fẹ̀ẹ́ lómi. Adéyíká lọ́ba tó jẹ lẹ́lẹ́kẹjọ. Kábíyèsí, ìkẹsàn rẹ yìí ò ní síwàwù.
Ẹ ṣe kábíyèsí.
Ojú oṣó ló ṣe níjọ́ náà lọ́hùn o, ó sì sojú àjẹ́. Bàbá Kínní ọ̀hún rèé gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe bẹ̀.
Afọbajẹ. Ẹ̀yin ìlú mòye. Ayé Olúbọ́dún là fi gbá buwó. Ìgbà tó kan tó yìí rọ̀, ogun àtọ̀tẹ́ wọlẹ̀. Èmi ọba Adéfirányè alárùn òjijì abẹ́gilẹ́gbẹ́ra àsìkò aláàmú kò nítorí mi dàrú o.
Kábíyèsí. Kábíyèsí.
Sùúrù ni o, ẹ má pariwo, ariwo kọ́ o. Ẹni kábíyèsí bá dúpọ̀ wájú ẹ̀ kó tún filẹ̀ dé o. Ìwọ ọ̀ ṣe kárùn wọnú, kárùn wọnú. Kábíyèsí, ẹ rọra o.
Kábíyèsí bàbá mi. Ẹ ṣeun o, mo dúpẹ́ o. Ìṣe yóò ṣojú yẹn, ṣé mo dúpẹ́ o gbogbo.
Àrẹ̀mọ ọmọ ti dúpẹ́.
Ẹ ṣe, ẹ ṣeun.
A mọ̀ pé tọ́ba làṣẹ ní tòótọ́ o, àmọ́ bọ́rọ̀ bá rújú èèyàn á máa béèrè. Àbí mo kúrò ẹ̀yìn olóyè? Bíṣọ̀bì ọba dègbò Olúgànbí là ké sí. Kò yẹ kẹ́ ẹ wá ṣègbésẹ̀ kankan láì tiẹ̀ jẹ́ pàwa náà mọ̀ sí ẹ sì wá bọ́ síbẹ̀ o, ẹ wá gbọ́rọ̀ lulẹ̀ báwọn.
Kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ó pẹ́ lẹ́nu kọrin kése o. Kábíyèsí, ọ̀rọ̀ tí ìyálóde sọ kalẹ̀ yìí, ìtọ́ gbogbo àwa olóyè ni o. Àwa la fi sí lẹ́nu. Kábíyèsí, ó ṣe wá ń kàyéfì. Kábíyèsí, tẹ́yìn náà sì mọ̀ pé wọ́n ní aṣọ tó bá kángun sí eégún là ń pè ní jẹ̀pẹ́. Àkúrápá sì rèé ló kángun sọ́run. Àwa la súnmọ́ yín pẹ́kípẹ́kí, àwa láráàlú mọ̀ ní ìgbìmọ̀ tó parapọ̀ tí wọ́n ń bá yín ṣèjọba. Kò wá yẹ kó jáwa náà lẹ́ẹ̀ máa bù sẹ́yìn ṣohun gbogbo. Ìbá sì tọ́ bẹ́ẹ̀ bá wá fẹ́ gbégbèsè kan, ẹ bá bùn á gbọ́. Àti pé gẹ́gẹ́ bí alálẹ̀, ẹ ò lẹ́tọ̀ọ́ kankan láti gbégbèsè kan láì ṣe pé àbájọ fàṣẹ sí pé ó yá kábíyèsí o, ẹ yẹ ò ṣe báyìí. Ńgbà ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ lánàá, gbogbo àwa olóyè ló bínú lánàá, ọkàn wa ga. Bó bá jànà ni àpéjọ tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ẹ̀ mọ̀ ohun tẹ́ lè bá lẹ́nu wa yóò burú.
Ah, yóò burú, yóò burú.
Àmọ́ inú wa ti wálẹ̀ díẹ̀. Kábíyèsí, ẹ má dánrò rẹ̀ wò mọ́ láyé àti láyé.
Fáabàdà.
Kò ju báwọn lọ. Ọlọ́run ó máa tì í lẹ́yìn o. Ẹ ní ṣìṣe mọ́ o. Àbọ̀ mi rẹ̀ ẹ̀yin olóyè o. Bí mo wí rẹ̀ àbíbò.
Owó èrè, àbọ̀ owó, àbọ̀ ọmọ, àbọ̀ àlàáfíà, ó gbìyànjú.
Ẹ dákun, kí ni ohun tó tún kù tẹ́ ẹ fẹ́ wí o?
Ọ̀tán.
Mo mọ̀ọ́mọ̀ béèrè ká lè kó pọ̀ lódìndín kó tán ni o.
Kò jù bá náà lọ.
Ohun tó lóye wíwùn gbogbo yín lẹ́jọ́ wí. Kọba ó gbó, kọba ó tọ́, orí àwọn ní ń gbé. Kọba ó kú tòní tọ̀la, èmi náà mọ̀ pódò okùn ló wà. Àmọ́ ẹ tẹ́tí ká ẹ gbọ́ o, gbogbo nǹkan pátápátá ló yí padà. Báyìí ni wọ́n ti ṣe tèmi ò lè yí padà láé. Bẹ́ẹ̀ ni ìrìn mi ò lè yí padà, wíwọṣọ mi ò lè yí padà, ìṣọwọ́ jẹun mi ò lè yí padà. Bá a bá wá rẹni tí ó dùn mọ́ nínú ohun tí mo ṣe, kó fìlúlẹ̀ kó gboko lọ. Bẹ́ẹ̀ ni, ẹ má ṣe gẹ̀rẹ́. A lè nídìílé baba kámọ́ ní tìyà. Bí ilé baba yín ò bá wá gbè yín, ẹ ṣe gboko ìyá yín lọ. Bá a bá wá rí ọmọ àlè tí wọn ò fi ilé ìyá rẹ̀ wọ̀n, ẹ gbà bí ó bá wù yín lọ. Bẹ́ẹ̀ mi ó ti ṣe mo ṣe wọn o. Bàbá wa rẹni náà tó tó bẹ́ẹ̀ tó lórí láyà, tó lóun láyà, tó gbórí tó gbóyà, kó yí àṣẹ mi padà. Ẹ wàá mọ̀ pé oyin ló ṣú oyin lọ. Ẹ ń bá tó nù yín kó dúró doyin. Ajá tó bá tó kó dùbò ẹkùn lọ́nà. Bàbá ríru onítọ̀hún tó nóun ó yí òfin mi padà, idà mi tó yí padà ni wọn ò fi gbé e lórí pé ẹgbẹ́ àbẹ̀sùn. Arọ́mọ àlè tí ó tún sọ̀rọ̀ nù yín.
Sẹ́ni kò sí. Ọ̀tán.
Kò sí. Ẹ bá wí ká ẹ fọmọ àlè wọn, kémi náà ò jẹ́wọ́ ọmọ ọkọ.
Tí mo fi ní ẹjẹ́ àṣẹ sùúrù kà tó tọrọ lọ́sẹ̀lẹ̀ ní ìsìn.
Àkábíyèsí ọba aládémoríwò, ọba bìtẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀, àbàbá yìí ti ṣe kí ló dé? Kí ló dé? Àìfàjà kéde ìlú, agogo lọ́ba fi ránṣẹ́ títara alẹ́ àti toko ní fi kéde ọba. Bàbá, gbogbo ń tá a mọ̀ láàmọ́ o, àmọ̀ wípé àdàgbà kọ̀rí bí ejò ni kò lè sọ̀rọ̀ bí ejò.
Dífá fún kínú.
Lóòótọ́ tọkọ-tabo ọmọọba ni wọ́n láṣẹ láti jọmọ ọba, ṣùgbọ́n ọkùnrin nìkan la fún láǹfààní láti dórí oyè. Ẹyọ tóbìnrin o, ẹyọ ti kú o. Ọba, ẹ má jẹ́ kẹ́lẹ́ yìí ó bá ṣẹ̀ṣẹ̀ yín jẹ́.
Apẹ́ kárúgbó wá gbọ́mọ pọ̀n, ó pọ̀ ohun ẹ̀lẹ́yìn. Ṣé apẹ́ kó wá búmọ jẹ ni? Wo tipátipá ni yangan fi fẹ́ràn ṣùkùgbàdo. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ àti tòjébo lóòṣà lọ́wọ́. Ó kù ìpínlẹ̀ pínkù bàbá ńlá bàbá ẹni tí ó bọ̀. Adédiwúrà òun làrẹ̀ mọ́ ọ̀tẹ́ ìlú Olúgbadé o. Ẹni tí ó dùn mọ́ ò gbọ́dọ̀ wí.
Kò dùn má wa bàbá wa sì sọ.
Ẹ gbóko lọ.
Ẹ rántí igi kan ò dágbó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní jẹ́ èèyàn pọ̀. Lóòótọ́ ẹ jọba lórí ìlú, ṣùgbọ́n gbogbo ohun tó bá ṣẹlẹ̀ láàrin ìlú pátápátá takọtabo nìkan yín sì láláṣẹ lórí gbogbo ẹ̀. Bàbá ẹ jọ̀ọ́ èyí, ẹ jọ̀ọ́ èyí, ẹ fi yìí lẹ̀. Ǹjẹ́ ẹ rántí pàfọ́bàjẹ́ ni mí? Gángan ti ránmú ti ránmú ti ránmú, àṣírí rẹ̀ ń bẹ lórí èékánná.
Pẹ́pẹ́pẹ́pẹ́ afọbajẹ ní ọlọ́ọ̀tọ́, àmọ́ ìtò jẹmọ náà ni kò jẹmọ látìgbà tẹ́mi ti jọba. Èmi lọ́ba, mo bá nílé, mo bá lóko, mo bá lórí ohun gbogbo, mo bá lórí ìwà afọbajẹ. Alábàá ló làṣẹ, èmi la fàṣẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ ń pàṣẹ mi. Àbá lásán ni kan yín dá, ìkan kì í jòkúta o.
Gbogbo àbá tá ń dá náà lẹ́ ń kó dànù yìí ọba.
Òní má pàjàkúta, ọ̀la má pàjàkúta, ẹnu ẹnu báyìí láàfin pàjàkúta. Àdífá fún àjàkúta tí ń ṣọmọ bíbí inú àrẹ̀mọ. Àrẹ̀mọ Olódùmarè, mẹ́ta làá dì, mẹ́ta làá mú, mẹ́ta làá ṣá. Awo èké ẹ̀jú mẹ́ta lọ, ó dọjọ́ iwájú. So rántí níjọ́ tí wọ́n bá Ọ̀rúnmìlà tó ń bá dìtẹ̀. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ rú, ó gbọ́ kàrà rẹ ẹbọ ha. Ó ní kí ló kù sí, ó ní ó kù sọ́wọ́ ẹ̀yìn agbọ́mọgbà. Wọ́n fi mú yín fọn àlùgẹ́tà.
Ọba ikú jàkúta bí ń tí báyìí lórí. Bí gánmúgánmú bá fẹnu sọ báyìí ayé jàkúta bàjẹ́. Bàbá ẹ gbé kìlọ̀ jẹ. Ẹ ronú pé wàdà, ẹ tún nǹkan ṣe, ẹ tún nǹkan ṣe.
Àfọ̀bàjẹ́ kẹ́ ẹ tó sọ̀rọ̀ dòótọ́ yóò pẹ́. Ìpà tí ó pàjá ó para rẹ̀ mọ́.
Kí nìkan ò ní í ṣe, kí nìkan ò ní í ṣe, bóun yín ẹ̀ tàkìtì kẹ́ ẹ forí sọlẹ̀.
Bẹ́ẹ̀ni, ìlú yìí ṣe ti kábíyèsí nìkan. Wọn tiẹ̀ wá bìkítà àwọn aráàlú ká máa sọ tàwa tá a jẹ́ ọmọọba. Bí kábíyèsí bá láwọn ò ní gbọ́, èmi fúnra mi ò ní gbà, torí pé èmi làrẹ̀ mọ́ ìlú yìí, èmi ló ṣe kí n gba rẹ̀ mọ́ tẹ́. Wọn ò ní kọ́ kí n lọ sàlẹ̀ ọjà kí n lọ bẹ́sọ̀ ọ̀dàrà lọ́wọ́ ẹ̀.
Àrẹ̀mọ, pẹ̀lẹ́ làkọ́ làbò, mo ló ti tó.
Kò tó ìyá mi, kò tó. Ẹ wò, wọn rojọ́ kábíyèsí dọ́dọ̀ àwọn àjẹ́ ìlú yìí, wọ́n rojọ́ wọn dọ́dọ̀ oṣó, wọ́n wàá gba ìsàlẹ̀ odò lọ lọ́dọ̀ àwọn èmèrè ọ̀run, gbogbo pátá ni wọ́n ké gbàjarè fún.
Àrẹ̀mọ, ò sì gbọ́n tá a sọ. Àdàbà ń pògèdè bíi pé ẹyẹlé ò gbọ́ ni, ẹyẹlé kúkú gbọ́, tìtìrì ló ń tiri. Ìwọ ṣàmọ̀ wò ń tiẹ̀.
Ẹ̀yin ẹ mọ̀ tiri ń tiyín, èmi ò ní tiri. Nǹkan tí mo fẹ́ ṣe náà ni wọ́n ṣe, ìpinnu mi ò ní yí padà. Ẹ wo, ẹ ń bá mojú kábíyèsí kó kìlọ̀ fún wọn o, kó kìlọ̀ fún wọn o, kí wọ́n tètè pe gbogbo aráàlú jọ pátápátá, kí wọ́n sọ fún wọn pé àwọn fẹ́ tún ọdún àrẹ̀mọ ìtẹ́ ṣe, kí wọ́n fi mí jẹ àrẹ̀mọ ìtẹ́ ní gbàgede lójú gbogbo ìlú, kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé báwọn bá ti papòdà tán, èmi ni wọ́n gorí ìtẹ́ lẹ́yìn tàwọn. Bí bẹ́ẹ̀ kọ́, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gbà sọ́sọ́ ìyá mi.
Adéjàre. Àrẹ̀mọ Adéjàre.
Kábíyèsí, inú òkùnkùn bírímù bírímù mo wà, ọ̀rọ̀ yóò tiẹ̀ wá yé mi mọ́. Ẹ dákun, ẹ bá ń tàn mọ́lẹ̀ sí i. Bí mò ń lálàá ni àbí ojú ayé yìí tí ẹ mọ̀.
Adédiwúrà ọmọ mi, ọ̀rọ̀ tó délẹ̀ yìí kì í ṣàlá o. N tó ṣẹlẹ̀ sí ọ, ó ṣẹlẹ̀ lójú ayé ni. Fọkàn rẹ balẹ̀, nítorí ẹni tí ó pẹ̀gùn àjànàkú ní ó pòun rí nǹkan fèrè. Bá a bá rere níṣẹ́ là á pa rere. Ó ti di àrẹ̀mọ tẹ́ o, ó ti di àrẹ̀mọ tẹ́ ti ìlú Olúgbadé wá ń bí.
N tí mò ń sọ gan-an nu. Ẹ̀gbọ́n mi àrẹ̀mọ ń bẹ́ńbẹ́, ọmọkùnrin sì tún pọ̀ láàfin, ó sì á jẹ́ mi àtẹ̀yìntọ̀.
Adédiwúrà, mi bí erin ń bẹ nígbó kí wọ́n tó fún kìnìún ládé. Kí ló dé tó pera rẹ látẹ̀yìntọ̀? Obìnrin takuntakun, obìnrin bí ọkùnrin ni wọ́. Wò mí, èmi mọ̀ ti fi orò wọn gẹ̀lẹ̀dẹ́, mo sì ti fi gẹ̀lẹ̀dẹ́ wọn rò, mo ti mójú ajé kò ní sọ. Ohun tẹ́mi ó ṣe ni mo ṣeun. Ṣọ̀rẹ́ ni tí ò bá dùn mọ́ yóò fìlú lẹ̀, yóò gboko lọ ní.
Àmọ́ kábíyèsí, èyí ò ṣẹlẹ̀ rí inú ìlú wa, kò sóbì inú àwọn ọba aládé.
Òótọ́ ni, Ara ohun tí mo fi fẹ́ràn rẹ náà nù. Lóòótọ́ ni pé kò ṣẹlẹ̀ rí, àmọ́ bá a bá pẹ́rú eléyìí ó ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí ohun tí ò ṣẹlẹ̀ rí. Orí ọba kan láti bẹ̀rẹ̀ pé ká mọ yan àrẹ̀mọ tẹ́. Bó bá sì wá bẹ̀rẹ̀ lórí èmi náà wípé kóbìnrin ọmọ ìjọba, kí náà burú níbẹ̀? Ẹ wò mí, ọjọ́ kan òjò ojú ẹgbàá ọ̀dà lọ, àgbà ló tó rò lọ, ọba ló tó yìnrìn fún.
Mo gbọ́ yín o kábíyèsí, àmọ́ bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù ọba ọmọdé ni mí yìí sí láyà akẹ́bọ̀jẹ́.
Ẹ̀rù kìíní ń bà ọ́? Mímí kan ò ní ọ́ mì, kíní kan ò ní ọ́ ṣe. Fọkàn rẹ balẹ̀ o. Bá a bá pé ká mú ní ọ̀la là á mú. Ẹnu ẹnu báyìí làtẹ́lẹsẹ̀ ó fi mọ́ pẹ̀kúrọ̀ ojú ọ̀nà. Kò sí ohun tó lè ṣe ọ́. Wò mí, bó o bá ti ń lọ níwájú, mọ́ bójú wẹ̀yìn, òun rí bàbá rẹ̀. Ọ̀ka ní lọ wájú òun, òjò lábàbá ọ̀ka ń tẹ̀lé bọ̀ lẹ́yìn. Fọkànbalẹ̀, ṣùgbọ́n kò sí láburú. Péré báyìí lọ́lọ́gójì fíní báyìí ládìyẹ tó kó ìmọ̀ bọ̀, mímì ò ní ọ́ mì.
Kò sí kábíyèsí.
Ẹ lọ fẹ̀gbẹ́ lélẹ̀.
Mo rẹ́ni tẹ́ ẹ rán ni sí, mo sì jíṣẹ́ fún un. Bá a ṣe ń gbọ́rọ̀ yìí dìde, bẹ́ẹ̀ ni tó ń da dùbúlẹ̀.
Ẹ̀rọ mo bá ké èlé ló ké tótótó ní hàn bí kò wé tí ọ̀ha.
Kò wá tán, ẹ̀ ń tẹ̀mí mọ̀, ó lágídí kò ní gbà. Mo mọ̀ pé kábíyèsí ò ní gbà torí ó lágídí. Ṣe wá fẹ́ gbọ́? Ẹnikẹ́ni tí ń bá ń dúró ìdúró wípé tinú mi ni wọ́n ṣe, tinú mi báyìí ni wọ́n ṣe, irú wọn ìparun yìí jìnnà sí wọn. Ẹ̀fílẹ̀ ẹ ríran wò.
Ẹ wò ó, ẹ̀yin olóye, sùúrù lọ̀rọ̀ ẹ gbà o. Bí kábíyèsí bá ń bínú, ẹ já wo bíbínú tí a dànù bí èbì. Ẹ mọ̀ pé bíbínú bá pàdé ìbínú, bí èdì ni ó jọ o.
Ọ̀rọ̀ kan ìyálóde, bí ó bá jẹ́ èdì kó jẹ́ èdì, bí ó bá jọ ẹ̀fún kó jọ ẹ̀fún. Ẹ mọ̀ pé olórí ìlú gidi da ọ̀rọ̀ lùúrò ni, kì í dọ̀rọ̀ lùúrò. Ẹ ń gán fúnra ẹ mọ̀ yìí pé akèrèǹgbè tá a bá ń dàrú afẹ́kìtì inú ẹ̀ òṣòfò dànù ni.
Ẹ wo, ẹ pé kábíyèsí ó ṣe sùúrù ọjà yìí, kí kábíyèsí ó ṣe pẹ̀lẹ́, kí wọ́n rántí pé àwọn àgbà ló pòwe o, wọ́n lọ́ta òní rorò kọ́ pàbọ́n, àmọ́ bóbi náà bá sojú kòkòrò ọ̀tá ìbọn wọn fàyà.
Pẹ́rẹ́gẹ́dẹ́.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, bí ọba gbọ́kọ́gbọ́, bí ọba ní gbọ́kọ́mọ́ gbọ́. Ẹ gbọ́, alágbádá ńlá ni ọ̀fẹ́ wa gbádá ńlá wọnú pápá náà yóò dẹ̀ràn náà, àwòdì dúdú tó lóun ó jẹ̀ fún àkàlàmàgbò, ìjà ń bọ̀. Ẹ filẹ̀, ńtẹ̀lẹ̀ kòròbàtà, ńtẹ̀lẹ̀ bàṣubàṣu, ńtẹ̀lẹ̀ bàṣàbàṣà. Ó rò páwa náà ní gìgìrísẹ̀, a ní gìgìrísẹ̀ alọ́mọ nǹkan ni àwa rẹ̀ lájọ mu. Ẹ wo kínní ìbí ọ̀sọ̀rọ̀ tó bá balẹ̀ tán ó jòjò lọ. Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Kábíyèsí, ẹ̀mí oyin ogun àríyìn pẹ́, ẹ̀yin la wá rí o.
Èmi tẹ́ ẹ wá rí ọ̀hún náà rèé. Ǹtẹ́ ẹ bá fẹ́ wí ni kẹ́ ẹ wí kí n gbọ́.
Kábíyèsí, kò sí nǹkan méjì tá a fẹ́ rí yín fún náà lórí ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ tí ń jàràn ìràn iná ṣì ni.
Kábíyèsí, oníkangun nìkangun tó ṣe bí òwe o.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, lórí ọ̀rọ̀ àrẹ̀mọ ìtẹ́ yìí náà ni òjò onírọ̀ láti inú ilẹ̀ kó gòkè èèwọ̀ òrìṣà. Yàtọ̀ sí wípé Dédiwúrà jẹ́ ọmọọbabìnrin, àbúrò ló jẹ́ sẹ́mi, ó ṣe wá jóun gan-an lẹ fà kalẹ̀ fárẹ̀mọ ìtẹ́.
Kódà oyún inú gan-an ọmọ pé èmi ló yẹ kí n jà rẹ̀ mọ́ tẹ́ ẹ wá fi mí ṣe ẹlẹ́yà lójú gbogbo òlu ní gbàgede. Kábíyèsí, ẹ wá fẹ́ tọ́ mi dùn mí bẹ́ẹ̀ ẹ sì mọ̀ pé mo lálàá.
Ó lálàá tó tọ́, àmọ́ mo fẹ́ kó o mọ̀ pé oorun àti ikú ìṣerọ̀ kí ló dé tẹ́ ẹ gbé jẹ́ ẹ ṣe wí agbéjẹ́ mọ́wọ́. Ẹ wò mí, èmi ti tòjé bolóòṣà lọ́wọ́ o, ó kú bàbá ńlá bàbá ẹni tí ó bọ̀. Ẹ̀yin ẹ mọ̀ pé orí ní mú ní dádé, orí ọ̀hún ní mú ní tẹ̀pá lẹ̀kẹ̀. Kí ló wá dé tẹ̀yìn ò lè gbé jẹ́ forí? Ẹgbàdé di wúrà gẹ́gẹ́ bí àrẹ̀mọ ọ̀tẹ́, kí ilé ayé yín lè sún ọ ní o.
Kábíyèsí, irọ́ lẹ pa. Bẹ́ẹ̀ ni irọ́ lẹ pa. Bí Ṣàngó ń parabà tó bá ń fàrókò ya bíi ti gíńlá kọ̀. Bí ọmọ kékeré bá sáré wọnú ẹ̀gún làbẹ́làbẹ́, tẹkúntẹ̀jẹ̀ ní bá bọ̀. Àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé Adédiwúrà. Adéjàre ńlá rẹ̀ mọ̀, òun náà ló sì gbọ́dọ̀ jàre mọ́ ọ̀tẹ̀.
Òdodo.
Wúrà ọmọ adé fi rányè. Wọ́n kàn ń bọ́ ya ajá ní Ṣàngó ló ní sẹ́rẹ́. Adédiwúrà ọmọ adé fi rányè máa rìn dé.
Ó tó bẹ́ẹ̀. Ẹ̀yin wo lẹ́yìn tẹ́yìn tẹ̀lé wọn?
Àwọn ẹ̀ṣọ́ ni.
Ẹ̀ṣọ́ ọ̀tá lẹ́yìn o.
Ẹ̀ṣọ́ ọmọọba.
Ẹ̀ṣọ́ ni àbí?
Ẹ gbà wá o! Ẹ gbà wá o! Ẹ gbà wá o! Ẹ gbà wá o!
Rọ́bà jiná tún fún wèrè.
Àbí ẹ̀yin olóye, wọ́n pé ogun ní í ṣe ní mú, èpè ṣe ní jà. Nígbà ẹ̀yin odindi olóyè méjì, ìwọ àtòsí tẹ ẹ bí ò bá mọ̀ sáwọn ẹni bí ẹni bẹ̀, wọ́n mọ̀ wọ̀yá àjà. Àti wàá gbọ́ ẹ̀yin tí gbogbo aráàlú ń wò bí àwòkọ́ṣe, ẹ mọ̀ wá wọ̀yá àjà níta gbangba. Kí ni nǹkan ọ̀hún tẹ́ ẹ gbà lọ́wọ́ ara yín tó wá ń dogun tí ń dọdẹ ní gbogbo ìgbà? Ẹ wá fẹ́ sọra yín di ọ̀sán àtòru. Ọ̀wù ó ṣe yín pé òbí dájú.
Láti bo, láti bo, kí ló dé?
Kí ló dé? Kí ló dé?
Kí ló dé? Ẹ sọ̀rọ̀.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀, bẹ́ẹ̀ bá lọ́rọ̀ sọ kẹ́ ẹ sọ. Kábíyèsí ní kí ló dé kì í ṣẹkún. Kí ló dé, kí ló ṣe yín?
Adé, Adé, Adé di wúrà ni.
Kí ló ṣe Adé di wúrà?
Kí ló ṣe Adé di wúrà?
Àwọn jàǹdùkú ni. Ó ti pa gbogbo àwọn ẹ̀ṣọ́.
Ọlọ́run níbo?
Ó tún ti yìnbọn pọ̀ mọ́ ọba Adé di wúrà.
Níbo? Kábíyèsí.
Adédiwúrà, Adédiwúrà, ọmọọba, ọmọ olóògùn lẹ́yẹ, ọ̀lẹ́yẹ lóògùn, àbàló wẹ́rẹ́wẹ́rẹ́ ńlẹ̀ ṣìgìdì lẹ́yìn ilẹ̀kùn.
Kábíyèsí, ẹ ṣe sùúrù.
Adédiwúrà ọmọọba.
Olóyè, ẹ wọlé tán bàbá ẹ̀yin akọ̀lé ẹ tẹ̀lé wọn, ẹ̀yin akọ̀lé wọn, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Kí ló dé?
Kábíyèsí, wọ́n ta ìbọn tí mo kàn ní.
Ọ̀kàrí ọmọgbárò togun, ṣírò togun, jìgàn tọ́dẹ́, dùgbẹ̀dùgbẹ̀ lárùkọ aláìgbọ́rọ̀ yan bí ńlọ́lọ́ ọmọ àgbà tí yàrá ọ̀tẹ̀. Ogun kan ká mi mọ́ gbómọdólú gbó, ìkan ká mi mọ́dọ̀mọ́dólú ọ̀dàn, èyí tó ká mi mórí òkìtì mọ́dólú ṣínṣín. Mò ń fọ̀tún kálá, mò ń fòsì wàgbò, gbẹ̀ngbẹ̀ àyà ni mo fi rùkú wọlé. Ọ̀kàrí. Èyí tó rí pọ̀ nínú ọ̀tá àbọ̀ wọn rèé. Kò burú, ó tún níṣẹ́ tá a fẹ́ lè ṣe. Kálọ̀.
Adébọ̀wálé, bí n bá ti ń rí ọ, inú mi á máa dùn ni.
Ó yẹ kí inú rẹ ó mọ̀ dùn ni. Ṣé wo ò mọ̀ wípé ilé ìdùnnú mu ti wà ní àti ìlú àti ṣẹ̀kẹ̀rẹ̀ ní ń bẹ láàfin ọba aládé, bẹ́ẹ̀ ni tí ń ṣe bàbá mi.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ṣẹ̀ mí o.
Kí ni ń sì ọ? Ó sì sọ pé odidi èmi ọmọ ọba aládé sí ọ. Ara àwọn ọ̀rọ̀ tó mọ́ ń sọ nù o. Ó dáná kí n mo fi sí ọ.
Kò sọ́jọ́ tó wá sílé mi rí tó sùn.
Ẹ gbà mí, kórí adé ó sùn ta. Wọn ò mọ̀ wípé ò ní làákàyè bó ti wù ú òkèrè mọ́. Níwọ̀ tó yẹ á tà káfí ọ̀rá àtùpà, ó wá fẹ́ sọra rẹ̀ dàjí taná wò mọ́ ń lọ. Lẹ́yìn ipò òdà tó kan lára àwọn òwòfà mi láàfin bàbá mi, ó kàn gùn mí nínú ọlá ńlá mi pé kí n fi ọ́ sọ̀rọ̀ ẹ̀ ni ìyín wọn kan. So wá rí ìlú bàbá mi Olúgbadé, òun ló kó ìlú tí ń lẹ́rú. Kémi ó wá sùn lu ẹrú hàn ẹ̀ èmi èèwọ̀.
So tí wàá ń bínú ni? Ó dà ọ̀rẹ́ mi, má bínú sí mi.
Dákun fi mí lẹ̀ oje.
A ní o má bínú sí mi. Ọmọ ọba, má bínú.
Ẹ dóná ìtàkùn, Ìtàkùn ẹbílẹ̀ yìí bá ti sú ọ, ó wá gboko bòmí lọ.
Èmi yín lájọ lolẹ̀ igbó.
Ilẹ̀ wo, ilẹ̀ wo níwọ̀n tó ti lè tó kù tán lé ayé rẹ̀ tán lórí ilẹ̀.
Máa ń dásàkàtà tí ò ṣe.
Aṣọ tí ẹ lè dẹran pa ámbèlè tà sí odindi èèyàn kan.
Ọmọ ń títẹ̀ ń yè mí lẹ́nu ńgbà ní ọ yanjú ẹyọ ẹnìkan tó yanjú ẹ tì Adéwùdíwúrà ọmọ inú ẹnu ẹ ọmọ inú ọnú ọ̀hún bí n bá wá sọ pé ọ̀pọ̀ dídì ìlú kan rún dákun ẹ̀mí ló ṣe.
A jẹ́ wípé ẹ̀yin náà ò ní gùn kan o.
Wo mọ̀ tẹ́wálé àbá torí ẹni wá.
Ọ̀dà ọ̀dà, ẹ̀yin ọmọọba, èmi fúnra mi ti mà ṣiṣẹ́ mi. Ká ní mo tètè mọ̀ wípé ọmọ àgbà ládédiwúrà ni n ò mọ̀ kó jẹ́ ń tẹ́lẹ̀ ẹkùn. Wọn ò ní fọwọ́ kékeré bá ṣeré, àmọ́ báyìí ọmọọba Adédiwúrà bá já rẹ̀ bá lógún ọdún lórí èké pẹ̀ yóò padà jẹ̀bi ikú ni.
Wo ogún ọdún gan la àfẹ́ ológun, kódà àfẹ́ ológun jọ o ti gbọ́.
Ẹ ìyún náà dà, àjẹpẹ́ kú délé Adédiwúrà nù ńgbà tí n bá gbà mú báyìí sínkún n ó sì gbélé yín lọ́wọ́, àrà tó bá wù yín kẹ́ ẹ fi dá.
Síkún yìí náà ni bó ti wí lọ́jọ́ kìíní àná náà nù tí n bá gbà mú síkún báyìí ń mú wá fún yín. Ẹ ṣé o ti wá rí mú wá? Ṣé o ti rí mú wá?
Àbọ̀fẹ́ ń bẹ̀rẹ̀ látara rẹ ni.
Wo dákun jẹ ọmọ mọ ṣe kóbokòbo mọ bó ṣe yanjú ọ̀rẹ́ ni o. Ìtàkùn tó ní kí erin mọ́ gòkè àlọ́.
Tó ń tẹ̀lé níjọ lọ.
Túnra rẹ ṣe o, túnra rẹ ṣe o. Ẹ àyìn ìbọn sí aròpó ti kú, ẹ àwa mọ tó padà ṣe. Túnra rẹ ṣe o, n ò fẹ́ gbọ́ bẹ́ẹ̀ o.
Wọ́n ṣe kọjá bí.
Ṣíṣe ọwọ́ rẹ o, ṣíṣe ọwọ́ rẹ o, torí bí n bá ti jọba lù yìí, ìwọ ni wọ́n fi ṣe balógun o. Ṣíṣe ọwọ́ rẹ o.
Kò burú.
Gbọ́nà, kí ni Adédiwúrà wá nípò àrẹ̀mọ ìtẹ́?
Ìbéèrè yìí tọmọdé tàgbà lù tí ọ̀rẹ́ dáhùn sí òun ló ń bí mí yìí o.
Alára pẹlẹbẹ ara ẹ̀ kò sì lè dá irú náà gbé o.
Ó yọjú bí ẹ lọ sùn máa rè ipò àgbà sí lọ́mọdé rẹ̀ jókòó sí.
Ó fẹ́ẹ́ tẹ́ yóò ṣojú gbogbo wa.
Ẹ̀yin méjèèjì lẹ́tẹ̀ẹ́. Bàbá tẹ́ ń kọ́.
Ẹ dúró náà, kí ní sàwọn kìíní burúkú rádaràda bí ẹrú wèrè yìí? Ẹ wá, ẹ wá náà, ẹ wá náà. Ṣé kìí ṣe wípé Adédiwúrà ọmọ ọba àrẹ̀mọ ìtẹ́ ó lẹ́sẹ̀ ní yánkanyànkan yánkanyànkan tẹ́ ẹ sọ̀rọ̀ pàǹbọ̀n? A ò ti ya wèrè. Eré rẹ̀ burú. Wò ó, gbogbo tẹ́ sọ́yà yìí onísọ̀fọ́ bọba lọ́la.
Bó bá gbọ́ kí ni ó ṣe?
A yóò ṣe nǹkan.
Kí ni ó ṣe?
Yóò ṣe nǹkan. Eré rẹ̀ dàrú.
Gbogbo yín lè padà fẹnu yín jóná. Bàbá kò jẹ́ ńkọ́. Bẹ́ẹ̀ yìí lajá rẹ̀, ẹ lọ rè jíṣẹ́ fún bí ó bá wà lọ́hùn.
Èmi ajá rẹ̀ bọ́ àyín ìsìnkú nìyẹn wá gbèsè ọ̀rọ̀ rẹ̀ wo àìsàjà rẹ̀ orí ọba rẹ̀ mọ̀ ìtẹ́ òun làwa ṣe bẹ́ẹ̀ bá kúlẹ̀kúlẹ̀ gbọ̀rún lọ.
A sì ní kú.
Ẹ tiẹ̀ ti kú, ẹ ti jáwé.
Kì í ṣàbárámọ̀rẹ́ jẹ ọ̀rẹ́ bíi tírú ti yín báyìí ló jẹ́ á máa bá aṣọ rẹ̀ lọ́ngbà tó jẹ́ àrẹ̀mọ ìtẹ́.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ àrẹ̀mọ ọ̀tẹ̀ tó wà lára yín náà, ìṣẹ́jú kan ló kù fún yín.
Ẹ kò tẹ, ẹ ti tẹ́ tán.
Ọ̀rẹ́ mi ó kọ́ ọ̀rẹ́ mi.
Ìyá ọba, à ń pọ̀rọ̀ yìí lówè ìmọ̀ ńlá ronú. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Adédiwúrà tá a fi jà rẹ̀ mọ́ ìtẹ́. Mo wá rí i pé ìlú ò lọ́wọ́ sí i, àwọn ìjòyè ò faramọ́, pàápàá jùlọ láàrin àwọn ọmọọba kò séyìí tó dùn mọ́ nínú. Ṣé ẹ sì mọ̀ wípé mọ̀jàmọ̀sá lológun fi tọ́jọ́, akọni tó bógun lọ ò lóríyìn. Lóòótọ́ ni pé mo ṣíjú wo igba ewé ìgbà wọn ò tó pọ́n kọ o, ṣùgbọ́n ìyá mi onílùú kì í fẹ́ kí ìlú ó tú mọ́ òun lórí. Bí n bá wa fẹ́ kí ìlú ó tú mọ́ mi lórí, ǹjẹ́ wọn ò wá ní mú ẹni tó yẹ lóyè kí n fi jẹ àrẹ̀mọ ìtẹ́? Kẹ́sì mọ́ wò mí ìyá mi, gbogbo ohun tó mú mi ṣe léyìí torí ìyá Adédiwúrà ni, nítorí oore tí ìyá rẹ̀ ṣe mí. Mo sì mọ̀ wípé oore lolódùmarè ní ká fi sunre. Ṣé kò tí wá yíwọ́ bá ìyá mi? N ó dá padà o.
Èèwọ̀, a kì í lọ́ba lójó, ọmọ àlè èèyàn ní sọ̀rọ̀ tí ó pò wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Adédiwúrà tó kúkú fi jà rẹ̀ mọ́ yìí kì í ṣe pé ó tẹ́ mi lọ́rùn, ṣùgbọ́n ìgbà tó ti pa láṣẹ, àṣẹ ń tọ́ba, àwọn ìjòyè ló làbá, ó ti dàṣẹ nu. Ọkọ mi, ọmọ olóògùn lẹ́yẹ, ọmọ ọ̀lẹ́yẹ lóògùn, Àbàdó wẹrẹwẹrẹ nínú ilé, ṣìgìdì lẹ́yìn ilẹ̀kùn. Ah, akíkanjú ni ọ́, akíkanjú nìran bàbá rẹ. Ah, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kó o lóò sọ bẹ́ẹ̀ mọ́, torí pé ìran akínkan kì í ṣojo. Bẹ́ẹ̀ ni.
Délé Solú, kò wù mí kó o sun ẹ kíkí korò kan tẹ́rìn ìdùnnú ò ní gbẹ̀yìn.
Kò wọ́n, kò wùn yín, ẹ̀yin wo gan?
Èmi kan yìí náà ni ìtàkùn tí mò ń pera mi láwàdé.
Ìtàkùn? Torí kí ni?
Torí àfẹ́sọ́nà rẹ̀ Adédiwúrà tí yóò yẹ lárẹ̀mọ tẹ́tí bàbá rẹ̀ fi sí. Nígbà tí gbogbo àwọn ọkùnrin tí wọ́n wà láyé, tí wọ́n wà láàyè láì tí kú.
Yíwọ̀n kàn mí, ọ̀rọ̀ ọ̀dílé ọba ní kò kàn mí.
Ẹ á jẹ́ wípé àsìkò tó tí wọ́n pò kọ ìbànújẹ́ nù.
Tó o bá pò, ta ni ó gbé mu? Ta ni ó gbé mu?
Ìwọ àtàdédiwúrà aya rẹ̀ náà ni. Wọn ò sì ní jẹ́ kẹ́ja yín rìn nínú ibú mọ́.
Inú ibú gbẹja ó gbà kan. Ìtàkùn tó bá wá ní tèmi àtàdédiwúrà bá wò, ìtàkùn tó bá ní tèmi àtàdédiwúrà ò ní gòkè àlọ́, á jẹ́ kó ṣe tán tá a jọ lọ́nu.
Èmi ìtàkùn kan ṣoṣo yìí náà ni, àfìgbà tí mo bá rí wípé ìwọ àtàdédiwúrà àfẹ́sọ́nà rẹ̀ làkùjẹ.
Bàbá rẹ̀ ni ó làkújẹ, gbogbo ìran dìran yín ni ó làkújẹ. Ọwọ́ inú ilé mi wá, ọ wá sọ pé mi ò làkújẹ. Ìwọ kí ni sọ? Ọmọ mi ni èmi gangan ni kú ń bẹ lápò mi tí wọn ò lè kú mọ́. Má sọ̀rọ̀ ẹ̀ mọ́, tó ìwọlẹ̀ Ọlọ́run sùn, má lanu rẹ kó sọ̀rọ̀ rẹ̀ mọ́.
N ọmọ kó mo ti kọjá àyè mi.
Ọkọ o.
Má bínú, Aníkúlápó.
Bẹ́ẹ̀ ni. Lẹ́mi, èmi lọ wọnú ilé. Wọ́n sì fẹ́ lókun yẹn lọ́rùn ìwọ.
Oyin tiwa tiwa ṣetán báyìí, ń re kókó ògì, à ń lọ ilé wa. Àkúkú mọ̀ ń sin yín látàárọ̀, ẹ àròjù yín lẹ̀.
Ẹ ṣeun gan ni o, ẹ sì kú àlejò wa látòrò. Nígbò ní ká máa retí yín ìlú wa báyìí?
Kí ni wọ́n ṣe ń lù yín ọ̀hún?
Lẹ́nu rẹ̀ tí ò sí.
Ẹ dákun, ẹ mọ́ bínú o. Ṣé kìí ṣe pé lẹ́ẹ̀kan tẹ bóde ẹ ti lọ ta nǹkan ẹnu? Ọmọ balẹ̀ mọ̀ ń bá wí hùn, àbẹ́ mọ̀ pọ́ ọmọ ọlá ni a ní.
Ọmọ ọba bo ni ìgbéraga ìwà Adébọ̀wálé tí wọ́n á pọ̀ jù. Bó ṣe ń ṣe ọ́, o tún ti kọrin àbúrò ẹ̀. Ṣé wàá jójúlówó ọmọ ọba ni? Tí wọ́n bá jójúlówó ọmọ ọba ni, kábíyèsí yóò wá fi wọlé, yóò wá mú àbúrò tí ń bẹ lẹ́yìn lẹ́yìn rẹ̀ ṣàrẹ̀mọ ọ̀tẹ̀.
Ah, ó gọ̀rọ̀ sọ, iyùn náà jẹnu rẹ lọ. Èmi ò mọ̀ pé ṣe lólórí kì tó kì á ló ṣe ní kémi àtẹ̀gbọ́n mi wá sílùú yín lónìí. Ẹ̀gbin oníyọ̀ ọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi, ẹ dákun, kí la wá ṣe ń yàn yín lónìí?
Ẹ kí n sẹ̀bi rẹ̀ mebí mi mo fi lé ọ lálẹ́ tí mo wá bó lórí ibú ìsọ̀ rẹ̀, kí n sẹ̀bi rẹ̀.
Ìwọ náà olórí ibú ni ọ́.
Ẹbí rẹ kọ́ o, wọ́n rọ́jú jẹ̀kọ̀ ọ̀bùn rẹ, ọ̀bùn rẹ tí wọ́n á dàkọ̀ rẹ̀ kéré. Ó jọlá pọ̀ rẹ̀ ẹ̀gbọ́n mi ló jẹ́. Lílù tí n bá lù ọ́ bolẹ̀ lẹ́nìí, ò bá mọ bí tá rẹ̀ kù sí.
Ẹ dákun, ẹ wá máa lọ. Kí kúkú ṣe dandan ká sọ̀rọ̀ ọmọ ọba. Gbogbo ilẹ̀kẹ̀ sọ̀rọ̀ tẹ́ ètò sọ́run wọn, àkókò mọ̀ bóyá tó tọ́ lọmọ ọba.
Àbẹ́rẹ́ rẹ burú ni.
Kí ló ṣe orí?
Ṣé kìí ṣe pé wọ́n ń dì ọ́?
Wọ́n ń dè wọ́n náà.
Sáwọn tó bí ẹ ń bọ́ lé sá, kó má lọ jẹ́ pókù rẹ ni wọ́n bá lẹ̀ wọ́n bá wọnú lé.
Kí ló ṣe?
Ń ṣe mẹ́wàá.
Mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ọmọbìnrin yóò mọ̀ mi. Ó jọlá pé inú ìlú yín la ti wá bọ̀. Bó bá jẹ́ ìlú wa ni, ń sọ fún kábíyèsí kí wọ́n pàṣẹ kí wọ́n gbé ọ̀gbìn lóòyẹ̀ ni.
Jẹ́ àmọ́ ọ lọ, àmọ́ ìwọ ìfojú rẹ rí mọ̀ bó.
Kí ló ṣe?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Dákun, jẹ́ àmọ́ lọ.
Dákun, ẹ̀ bọ́.
Jẹ́ àmọ́ ọ lọ. Jẹ́ àmọ́ ọ lọ.
Mo tọ́jú ìyá rẹ dọ́dọ̀ mi. Mọ́ rìn lóru o. Bó bá rìn lóru, bó bá gbọ́ pá báyìí, èmi lórí.
Ṣí ọ, ọmọ gapá, ọmọ gapá, bí ẹ̀yin nìkan lẹ wà ń bẹ̀, àwọn olóṣì, àwọn olórí burúkú.
Délé Solú.
Ẹ̀yin àná mi.
Ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. N ta gbéra fún ọ.
Ẹ̀yin àná mi. Ẹ̀yin àná mi. Ẹ dákun. Owó lẹ̀lẹ̀ yìí àbò owó ẹ̀sìn?
Ìṣàkọọ́lẹ̀ tá a gbé wá fún ọ.
Ìṣàkọọ́lẹ̀. Bẹ́ẹ̀ni. Tágùntàn bọ̀lọ́jọ́ ṣe wá jẹ́ níbi à ń bọ Ṣàngó.
Ìṣàkọlẹ̀ ò tọ́ sí mi. Irú èyí tẹ́ ẹ gbé wá yìí, irú rẹ̀ nílọ́po 10 ló yẹ ń gbé wá fún yín, torí àbúrò yín Adédiwúrà tí mo fẹ́ fẹ́, èmi ló yẹ ń gbówó wá fún yín.
Ọ̀kàrẹ̀, nítorí Adédiwúrà ọ̀hún gan-an la ṣe wá. Wo, àmọ́ pé wọ́n ló tó bá sọ̀rọ̀, mo fẹ́ kó o wí fún un, sọ fún pé àrẹ̀mọ ọ̀tẹ̀ tí kábíyèsí fi jẹ kò tó, àtàrí àjànàkú ni, kì í ṣẹrù ọmọdé. Ẹ̀gbọ́n mi tó tọ́ sí rè, ìka tó bá sì tọ́ sí wọn òun la fi ń ronú. Ẹ̀gbọ́n mi ló lóye, ó dá oyè padà fọlóyè. Ṣó o gbọ́ ẹ níyùn tó o bá sì níyàwó fẹ́ láyé nù.
Ẹ já ṣe sùúrù o, ẹ̀yin àna mi, ẹ já ṣe sùúrù. Ṣé rí ọ̀rọ̀ àrẹ̀mọ tẹ́tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ náà fẹ́ mọ̀ ṣe mí hàn yín. Bẹ́ẹ̀ ni, nítorí pé mo bí Dédiwúrà fúnra rẹ̀, mo bí mo ní pé àna mi àgbà ní ipò yìí tọ́ sí, ó sì ní bí kábíyèsí ti fi òun jẹ́ gbọ̀ngbọ̀n ilẹ̀ wà lẹ́yìn òun.
Délé Solú olùsí làbúrò mi o, irọ́ ní ń pa o.
Ẹ má ṣe pé fún ẹ, dákun.
Èpè kọ́. Má bínú, má bínú, má bínú, olùsí ṣèpè sórí lọ́mọbẹnu fẹ́ bí ẹsẹ̀ ìwòrò, irọ́ ni àṣìlẹ́yìn rẹ̀. Kódà ẹjọ́ náà èṣù ṣe mí. Bókítì tí wọ́n gbé kalẹ̀, bókítì tí olóyè ọ̀tún jókòó lè mọ̀ fẹ́ fọmọ́ lórí toró dùn mí.
Ẹ bẹ́ẹ̀ má ṣe yìí o.
Èṣù ló ṣe mí, àmọ́ àti yanjú gbogbo ẹ̀, àmọ́ bí ọ̀rọ̀ dé ọwọ́ rẹ ló kù sí.
Ó dà bẹ́ẹ̀ tí wàá sọ yìí, wọ́n bá a sọ̀rọ̀, wọ́n ṣiṣẹ́ lórí rẹ̀. Èmi náà gbà pé ẹ̀yin ló tọ́ sí. Wọ́n bá a sọ̀rọ̀, ibi tẹ́ wàá rán mi dé, wọ́n jẹ́ débẹ̀. Ó sì dá mi lójú pé mi bá jẹ tán, inú yín ó dùn sí, inú yín ó dùn sí. Àmọ́ ẹ gbà.
Ó dòwó padà fún wa ni.
Àbí àrífín nù, àkàrẹ̀ mú fún ni lówó ká sì dá padà, àrífín ni.
N ò lè rí yín fín. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ti rán mi iṣẹ́ tẹ́ ẹ tún fowó tì ń, ìtumọ̀ rẹ̀ ni pé ẹ̀ tó mi ránṣẹ́.
Bẹ́ẹ̀ kọ́, a mọ̀ pé wọ́n ló nífẹ̀ẹ́ rẹ̀, yọ gbọ́rọ̀ sí ọ lẹ́nu la fi fi iṣẹ́ ìran.
Ẹ̀yin ẹ má gbowó fún mi, ẹ̀yin ẹ gbà.
Olórí ibú ń tàkùn.
Sẹ́yìn ọmọ ni ẹ tó ti sórí ibú.
Iṣẹ́ ìwèrè wo ló wá jẹ́ fún wa?
Kò débí.
Ọmọlúwàbí ń Délé Solú.
Ó ti wà lórí rẹ̀.
Ayé ìtàkùn sì ní í dáa.
Àṣẹ, àmọ́ ọbẹ̀ ìṣépè.
Wọ́n jẹ́ àsọ̀rọ̀ lójú rẹ̀. Sórí ń wà yà ọ́ lẹ́nu. Ọlọ́run ò ní jẹ́ ọmọ yàrá rẹ̀.
Àṣẹ.
Àmọ́ mo ṣe ìlérí kan fún ọ, bí n bá ti bọ́ sí orí àpèrè bàbá mi tí mo di kábíyèsí tóun ń darí ìlú, èmi ọkàn máa gbérù kẹ̀rẹ̀ kí ni oní ọmọ darí ìlú tó ti yọ, ń wàá fi wọn náà jẹ.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ mọ̀ pé ń fọn lẹ́gbàá kì í jẹ́ gbò níyì ni.
Kí n tiẹ̀ mọ́ ti oyè tán.
Ọba ò tiẹ̀ sọ̀rọ̀ jù.
Ọba ìsọ̀rọ̀ jù. Ó dáa, ó ṣeun.
Elédùà ó fún mi ṣe, wọ́n bá a sọ̀rọ̀. Ẹ̀yin ṣàgbéra sọ, ẹ dìde.
Láì tí kò gbowó, ó sì tún jíṣẹ́.
Orí adé ń kí ọ, orí adé ń kí ọ.
Ẹ̀rọ ẹ̀gbọ́n mi.
Ọwọ́ ru kẹrẹ, mo ti mọ̀ jù mí nǹkan.
Délé Solú kú òun dìdò erémọdé ni, kò sí ọ̀rọ̀ nínú gbogbo nǹkan tó ń bá mi sọ.
Gbọ́ mi lágbọ́ yé mọ́, gbọ́ mi lágbọ́ dànù. Adédiwúrà, inú àwọn ẹ̀gbọ́n rẹ̀ ò dùn sí ọ o. Wo gbàdé faládé kò gbóyè fọlóyè fòyè lẹ́fẹ̀ẹ́ tó yẹ ètò sí tèmi yé mi o.
Ṣọ́kùn ìníwọ̀ ìsá kì í ṣe gbogbo tí bá fẹ́ ló yẹ kó ọmọ bá ń fẹ́ ni. Bàbá wa wí tán, ọ̀pọ̀ onífẹ̀ẹ́ mi.
Àní ọ sọ fún kábíyèsí fún ọjà rẹ̀ mọ́ tẹ́ mọ́, tèmi yé mi.
Kí wọ́n á dojú ti kábíyèsí àbí.
Àti pé ibo lọ ti gbọ́ gan-an pé obìnrin jẹ ọba ìlú yìí, sọgbọ́nù tán rí ni.
Wọ́n ṣàjọba ilẹ̀ Yorùbá. Jẹ́ kí tùlú yìí ó torí mi bẹ̀rẹ̀. Bó bá wá mọ̀ pé ò lè dúró tì mí, fi mí lẹ̀ kí n mọ bá kádàrá mi lọ.
Dédiwúrà, Dédiwúrà, ah! Ajá tí ò bá sọnù ní gbọ́ fèrè ọlọ́dẹ, mò ń wí fún ọ tó o, mò ń wí fún ọ tó o.
Bá mi ṣe yéyé mi o, olúodò òrè yèyé Ọ̀ṣun o, ọlọ́mọ yọyọ wá bá mi ṣe. Ní báyìí ọmọọba, ẹ ti jẹ jíjẹ, ẹ ti mu mímu, ẹ ti wá lóbìnrin, ẹ sì ti di ọkùnrin méje báyìí. Ọmọọba, ẹ náwó àlàáfíà yín, ẹ pa mọ́wọ́, ẹ pa mọ́wọ́. Akùsí pópó lórúkọ tá à ń pè kú, ẹ̀yin tí mo orúkọ tí kú ń jẹ́ lónìí, ikú ò tún pa yín mọ́ o. Agbọ̀nà ẹ̀bùrú wọlé lórúkọ tá à ń pàṣàsí, ẹ̀yin tí mo orúkọ tó sàsí ń jẹ́ lónìí, àṣàsí ò tún ṣe yín mọ́ o. Ẹ ti wá bá àwọn ìyá mi ọlọ́mọ Àkútè ìjìgbò jẹun pọ̀ lónìí, Àṣà tí kan kò tún ṣe yín mọ́. Ẹ tún ṣàìṣe mọ́ lónìí o. Láyé ìkọ́mọ́, ó tún dáyé mi. Níbẹ̀, ọmọọba, àsìkò ti tó. Ó yẹ jí káyà rí ó di. À ń lọ sàlẹ̀ odò lọ parí ìyókù báyìí.
Òpó fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ṣé ó ṣòro?
Kó má bàa ṣòro ni kábíyèsí.
Ọ̀dà jókòó. Mo kárí. Mò ń gbọ́.
Adé ò pẹ́ kánrin kése lórí yín. Ìrùkẹ̀rẹ̀ ò dòkìnní.
Àṣẹ.
Ẹ gbó, ẹ tọ̀ lórí ìtẹ́ bàbá yín.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọ̀rọ̀ tí mo torí rẹ̀ wá yọjú sí yín, ọ̀rọ̀ sùnùkùn ni. Ojú sùnùkùn ló sì yẹ ká fi wò. Tó tó ṣe bí òwe o.
Orí mi.
Àbí ẹ̀yin ò ṣàkíyèsí ni?
Èmi ò lákìyèsí kankan.
Ọ̀rọ̀ àwọn olóyè yìí ni o. Ó ti ń tójọ́ mẹ́ta báyìí tán ti wá sáàfin gbẹ̀yìn. Àìwá sáàfin wọn yìí sì ti mú fura dání o.
Kí la wá ṣe sí? Ọba ò lé wọn láàfin. Àwọn ni wọ́n rò pé àwọn ò ní wá. Èmi sì rò pé nígbà tí ohun tí ń bí wọn nú tó bá rọlẹ̀ nínú wọn, wọn ó padà wá. Nígbà táwa ò lé wọn, àwa ò bínú ẹnìkan. Àmọ́ bóyá èèyàn ń bínú wa ni.
Àmọ́ kábíyèsí, ẹ mọ̀ pé ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀. Kọ́mọ̀ lọ́mọ sọ̀sọ́kùsọ kí gbogbo ìlú ni.
Adédiwúrà, ìwọ ọ̀fà lẹ́nu, ibi ó bá wọn lẹ́nu ló lè rán lọ. Bẹ́nu ò bá dùn, ẹlẹ́nu ó ṣàpẹnulá. Ìwọ fi wọ́n lẹ̀. Ibi tọ́lọ́run mú wọn sí, èmi lọ́ba, èmi láláṣẹ, alábàá lásán làwọn. Àṣẹ tí ń bá pa, òòṣà òkè ó tẹ̀wọ́ yóò gbà ní. Fi wọ́n sílẹ̀, jàǹbá ò lè ṣòkúta, akọ lèmi wà bí ìbọn. Ẹ gbọ́, kí ní ń bọ̀ lẹ́rù? Ọ̀ka ló ń dáná yìí, èrè ń fọ̀wọ́. Wọ́n wá pé kákéèké kó lọ́ọ́ ṣẹ́gi wá nígbó, ó ní nǹkan kan ó tàwọn. Sọ fún mi, ẹ̀rù wo ló tún kù sígbó? Fi wọ́n lẹ̀, wọ́n bẹ́kùn ní bùbá, ṣé bí èmi wọn ni.
Kábíyèsí o.
Ẹ mọ fún ìyá ọmọ ọba, ọ̀rọ̀ rẹ yé mi. Jàǹbá kan ò lè ṣòkúta.
Kíni kan ò ní ṣe.
Ẹ ṣeun kábíyèsí.
Jàǹbá ò lè ṣòkúta.
Ẹ ṣeun.
Ó kárí wọn.
Kẹ́ ẹ forí sọlẹ̀.
Àrẹ̀mọ tẹ, dákun, kí ni wọ́n ń ṣàwọn ẹ̀gbọ́n rẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan? Bí n bá kí wọn, wọn ò ní dáhùn. Èyí tó bá ti wàá rọ́jú dáhùn yóò kàn fi mú dáhùn ní wọn pẹ̀lẹ́ ọ̀hún.
Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́ sóòpù ọmọ tí ń ṣe wọ́n ni.
Ẹni àná lára ń ta. Ara kan ń ta wọn lásán, kò sí ní tí wọ́n lè ṣe sí. Ọgbọ́n ìyàwó tèmi ti jàre wọn ọ̀tẹ́ ìlú yìí náà, kò sí sí ẹnì kankan ń ṣe sí àbí wọn gbá kára kó bá fọlọ. Èmi gangan tó wà ń wò yìí, èmi gangan lọkọ àrẹ̀mọ ọ̀tẹ̀.
Ó sáà mọ́ ń dáná ara rẹ̀ dùn. Dákun, bí kábíyèsí bá wá ní ó yá o, ń fi àrẹ̀mọ ọ̀tẹ̀ fọ́kùnrin kan, kí ló ṣe?
Kábíyèsí wa ṣe báwọn, kábíyèsí ò lè dẹ́mi mi légbodò. Ó sọ mọ̀ pé ẹni bá gbà ọ́ lọ́wọ́ mi bí ìgbà tó dá mi légbò àdáàjì náà nù. Ikú nìkan ló lè yà wá, ikú nìkan ní gbàṣẹ láwọn ewúrẹ́.
Àwọn ò tiẹ̀ ní kú.
Àṣẹ, àṣẹ. Ilẹ̀ ó dànù. Bẹ́ẹ̀ni.
Ó ṣe wọ̀. Adédiwúrà.
Kí ni ṣe yín náà? Tó bẹ́ bọ́lẹ̀ gẹ̀gẹ̀ tó ń sọ pé Adédiwúrà tí ń ṣe yín ni tó sọ̀rọ̀ bí akáyín.
Yún àwa.
Bẹ́ẹ̀ni.
Kò burú.
Ẹ dákun, kí mo ṣe?
Kì í ṣe yín àìlọ́ tí mọ ohun tó ṣe. Ó yá.
Bẹ́ẹ̀ni rẹ lọ́wọ́. Kì í ṣe iye ṣe ìwọ. Abẹ́ mi ń tẹ̀ ń bá sọ̀rọ̀ arẹ́mọ̀ tẹ́mọ̀ ni.
Arákùnrin táwọn gúnyán fún ọ tó ń tọ́ bó ṣòro.
Tálábó ṣe bá bá rẹ ni. Tálábó ṣe bá bá rẹ.
Bàbá mi.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi.
Ó ṣe bí pé nǹkan ṣe yín ń dùn yín bí. Àrẹ̀mọ tẹ ẹ mọ̀ lórí láyà o, ẹ wá dẹ̀bù àrẹ̀mọ tẹ níwájú èmi ọkọ rẹ̀. Ẹ dúró, tá ń gúnyán fún yín tó ní tọ̀bẹ̀ òṣòro. Tó bá ṣe kíní tẹ kó dání tí ń jọ yín lójú rẹ̀, kò lè ṣiṣẹ́ o.
Bẹ́ẹ̀ni, kò lè ṣiṣẹ́. Kò lè ṣiṣẹ́.
Ọ̀dọ́ olójúgbé ń ta kó dání yìí ò lè ṣiṣẹ́.
Lásán lè yàn sọkọ àrẹ̀mọ.
Tá ń para. Bàbá o. Fàdá ọwọ́ rẹ lẹ́kọ̀ọ́ gbọ́mọbìnrin o.
Ọmọ wo ni kí wọ́n gbé? Wẹ́wẹ́wẹ́wẹ́. Ṣe sùúrù o, ṣe sùúrù o, ṣe.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ mọ̀ ṣe báyìí fún mi.
Dàkún gbẹgbẹgbẹ kó gbẹnu ẹ sọ̀hún. Ó rẹ nú ẹ gbígbẹ. Kíta ló tanú rẹ? Wo Adédiwúrà, bí kábíyèsí bá ń tì ọ́ lọ́gbọ̀ngbọ̀n, sọ̀rọ̀ ẹ̀kọ́ ọmọ tìrà rẹ lọ́gbọ̀ngbọ̀n ni. Ẹ́ wọ́n wá wọ́n wá wọ́n wá wọ́n gbé ọmọ rí odó, wọ́n gbé sórí ìyá odó, wọ́n fi wọ́jà rẹ̀ mọ́ tẹ́. Ó jẹ́ tètè lọ bá bàbá rẹ sọ̀rọ̀ bí tí bá ti gbọ́ pé kó tètè kéde fún gbogbo ìlú pé wọ́n fi ó já rẹ̀ mọ́ tẹ́ mọ́. Èmi rè èmi là rẹ̀ mọ́ tẹ́ mi, mo tọ́ kí n bọ́ sípò bọ́n bá ti kú òun pò. Bí bẹ́ẹ̀ kọ́, ibi tó kù sí lọ wà yìí.
Ẹ wo àrẹ̀mọ ẹ̀gbọ́n mi, èmi lẹ́ ń bá kíní burúkú bí àfihàn èmi lẹ́ ń bá rò, ẹ jẹ́ ń dánú ya.
Ọ̀dọ̀ ní sùúrù, ní sùúrù.
Àkúmọ̀ bí ọmọ àlè ni.
Ẹ ṣáfi ní sùúrù, ṣọgbọ́ ní sùúrù. Ẹ ń tábà tàbí bọ́lá àbọ̀, ẹ mọ́ tìjà dáná ya, ẹ já mọ́ fi ọ̀rọ̀ rẹ̀ ká mọ́ fi kìlọ̀ fún kábíyèsí ni. Èmi mọ̀ pé bó bá yá kábíyèsí ọgbọ̀ tó ti bí wọn bá wá gbọ́, á wà ṣẹ̀ṣẹ̀ ṣe ọwọ́ wa fún un.
Ẹ̀gbọ́n mi, bó lè tí mo ń ṣe báyìí? Bó lè tí mo ń ṣe? Ṣé bíbẹ́ tí ń ṣe mọ́ ń bí mi nù o? Tí màá ṣe pé mo mọ̀ gan-an, màá ní ìyàwó akọ́ ló bí yín. Bó lè tí ń ṣe bí ojo yìí? Àní ẹ jẹ́ àpáńtà padà nù kójú wọ́n mọ́.
Àní ẹ ní sùúrù, okun ewu ruru káwá ruru, bá a ṣe ṣe yìí ló ṣe dáa tó ti gbogbo tí wọ́n ṣe ń jò ní àfihàn lẹ́fun wọn, àfihàn bu wọn tọ̀tẹ̀ yìí yàtọ̀. Bá a ṣe gbé yìí, á mọ̀ gbé káàkiri. Bí wọ́n bá rí wa bí, á tún gbé kóòmí, á tún gbé lọ lùbọ̀mí, ńgbọ̀ báyà á gbé, á mọ̀ gbé káàkiri ni tó ti yé yín.
Àrẹ̀mọ ẹ̀gbọ́n mi, tẹ̀sí mọ́ bàbá tá a ní tẹ̀ pé kábíyèsí lágídí, ẹ mọ́jà fi kíní ìṣe ìgbé ká ṣe ń tá a ṣe yìí.
Ìwọ mọ̀ kí baba lágídí.
Bàbá lágídí bó ló bí wa àṣẹ ìyá rẹ̀.
Agídí inú wọn lèmi náà mú, ẹ jẹ́ àpádànù kojú wo dá.
Àyà mi padà wá gbowó wá gbọmọ. Ọ yín ni pé ẹ̀yin ẹ̀gbọ́n Adédiwúrà lẹ́ ń bẹ́ ń bí. Ọ wọn ò mọ̀ pé ẹ̀yin ẹ̀gbọ́n rẹ̀ ni mo wá ń dé pàǹpá bọ̀ wá bí. Èmi ṣe bí àwọn jàǹdùkú kan ló fẹ́ dá Adédiwúrà lọ́nà. Ó dáa, mo rí i pé ọmọ ń bọ́mọ sí ẹni ẹni gbólóhùn tẹ́ ẹ fẹ́ bí Adédiwúrà. Ó yé mi, ẹ bẹ́ẹ̀ bá bí ní gbólóhùn tẹ́ ẹ fẹ́ bí tán, ẹjọ́ mọ́ kókè bọ̀ wálé.
Kábíyèsí, rọlẹ̀ pa. Ẹ wo ọ̀rọ̀ eré kọ́, ọ̀rọ̀ jagidi ni. Lẹ́yìn kẹ́ bọ́ sínú kẹ́ sọ fún gbogbo ìlú pé èmi làrẹ̀ mọ̀ tẹ́, kì í ṣàrẹ̀ mọ̀ tẹ́, kò tọ́ sí Adédiwúrà, èmi ló tọ́ sí. Bí bẹ́ẹ̀ kọ́, òkú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kó mi kì í ṣàyè ẹ̀.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu burúkú rẹ sọ̀hún. Ta ni jẹun tájà ń jòrò? Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, òní wọn ò pa, ọ̀la wọn ò pa, ẹnu ẹnu làtẹ́lẹsẹ̀ fi pè kúrò ojú ọ̀nà o. Bá a bá pé ká mú ni, ọ̀la là á mú o. Ẹ ṣọ́ra yín.
Ẹ wo kábíyèsí, a jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀kọ́ ṣáájú Adédiwúrà ọ̀run, táwọn bá ṣe tán yóò abáyín lájúlé ọ̀run.
Ẹ wò, kì í ṣeré o, kì í ṣeré yé ọ̀pẹ̀ yín méjì o, àpá yín bá ti wí o.
Àbí kí n dáná yá orí adé ni.
Fara rẹ balẹ̀ o, ẹ mọ́ ṣẹ̀mí yín lógbòdò, ẹ̀mí tó gùn ẹ mọ́ sọ di kúkúrú mọ́ra yín lọ́wọ́.
Ẹdú ẹdú o, ẹdú irọ́, ẹ mọ kábíyèsí o, ẹ mọ kábíyèsí o. Ṣé rí bí kábíyèsí ṣe lọ, ó burú o.
Wọ́n bẹ̀rù ni.
Ṣé rí bó ṣe lọ, mo mọ̀ yí pé iṣẹ́ ọwọ́ bàbá kì í ṣe gbọ́n pé bàbá wa iṣẹ́ rírọ̀ tí wọ́n ṣe lọ léwu, wọ́n lè máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan. Kò sí wáyé yín, ẹ wá jẹ́ kémi ò tètè lọ ka mọ́lé kí n sọ fún pé eré là ń bá Adédiwúrà ṣe, á padà gbé wá bá ń lé, á wà ṣe jókòó, á wà wá ọ̀nà míì tá a gbé gbà yọ. Tó ti yé yín, ẹ má fi nǹkan kan ṣe. Tó ti yé yín, ẹ má ṣe nǹkan kan fún mi. Mo dé tán o.
Orí ẹ burú ni, ilé ibo ni ká mọ̀ lọ. Sí òrè wọn. Ṣé ìwọ náà fẹ́ darapọ̀ mọ́ ọ ni? Ṣé ìwọ rí pé ojú lẹ̀gbọ́n mi ni? Ṣé ẹ gbọ́ gbogbo tí wọ́n ń wí? Ẹ jẹ́ tètè lọ ilé o, ẹ jẹ́ bá dídí rẹ̀ yín bá kábíyèsí sọ̀rọ̀, kábíyèsí rẹ̀ àyànda rẹ̀, ẹ mọ̀ ọmú bọ̀ nílé o. Ṣé ẹ rí gbójú ní sọ̀rọ̀ báwọn ni? Akíkanjú ọmọ ni wá, ẹ jẹ́ àpáńtá pa, tá a bá pa tán á lọ jábọ̀ fún wọn ní pé a ti pa o. Ṣé ẹ rí pé òun ló ń dí wa lọ́wọ́ ni? Ẹ wò ó yá, ẹ dáná yá.
Bàbá dáná yàtọ̀ tó bá kú, a sì tún jẹ lọ rẹ̀.
Ẹ dáná yá. Ṣé báyìí lè yìnbọn?
Mọ́lẹ̀ ní ìdùnnú ọmọ aráyé, ọmọ sì ní ìdùnnú òbí. Ẹ̀gbọ́n mi Adédìgbà àti Délání wọ́n lọ́rọ̀ àrèmabọ̀ lọ́jọ́ kan náà. Ṣé lórí ọ̀rọ̀ àrẹ̀mọ ìtẹ́ yìí náà ni àjálù burúkú fi wá ń ṣẹlẹ̀ láàfin báyìí? Ó sú mi o. Àsìkò tí wàá tó báyìí. Bébí tí o bá pẹ́ra, ó yẹ kó fẹ̀yìn fẹ́lẹ́yìn ń lọ bá kábíyèsí ìsàlẹ̀ mọ́ ìtẹ̀mọ́. Ọmọ kábíyèsí, kábíyèsí ẹ dìde lẹ̀ o. Òòṣà bó lè gbèmí lé mi mọ̀ ṣe bá mi o. Èmi ò ṣàrẹ̀ mọ́ ìtẹ́ mọ́ o. Kábíyèsí, kábíyèsí ẹ wo, ẹ dìde o. Èmi ò ṣàrẹ̀ mọ́ ìtẹ́ mọ́ o. Kábíyèsí, kábíyèsí. Kábíyèsí, kábíyèsí, ah, ah, kábíyèsí, ah, kábíyèsí, kábíyèsí, ah, kábíyèsí, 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 ah.
Ó di gbére àtúntọ̀nà lẹ́kún oge. Ó di gbére àtúntọ̀nà.
Adédiwúrà, ó tán bí ó tán? Mo ní ṣó tán bí ó tán? Omi tán lẹ́yìn ẹja rẹ̀. Ó jẹ́ mọ̀ wọn ara rẹ̀ báyìí kó o mọ̀ dábàá àti gorí ìtẹ́, torí bájá bá wọlé ẹkùn kò ní fara rẹ̀ lọ láéláé. Mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ dábàá àti gorí ìtẹ́.
Olórí, bí bá wá dábàá àti gorí ìtẹ́ nǹkan?
A jẹ́ pé ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ṣetán tí ó polówó fún ọ.
Irọ́ lẹ pa. Ibi wọn bá ní kí gbégbé mọ̀ gbé ní mọ̀ gbé. Níjẹ́ òye yín pé ìpọ̀nrí ajá yín ó mọ̀ bẹ́ẹ̀ kù tèmi gan ní bùbá ni. Bẹ́ẹ̀ ni.
Ó yé mi, ọ̀rọ̀ rẹ ti wá yé mi dáadáa báyìí. Àmọ́ wọ́n fi yé ọ wípé bọ́mọdé bá láṣọ bí àgbà kò lè lákìísà bí àgbà láéláé. Ntàgbà sì fi ń jẹ̀kọ abẹ́ ewé báyìí ló wà. Ó rojú àgbà tó jìn, ó ní ntójú rẹ̀ rí kó tó jìn. Wọ́n fàgbà hàn.
Irọ́ lẹ pa olórí, ẹ lè kó láyà jẹ.
Níwọ kò burú, àjọ wà lẹ́nu rẹ̀.
Ẹ̀yin àwòrò ṣàṣà méje ìṣàlù ayé. À ń jẹ́. Kò sí ohun méjì tí mo torí ẹ̀ wá sí ọ̀dọ̀ yín ju ọ̀rọ̀ olórí Fadékẹ́mi lọ. Ó ní wọn ò gbọ́dọ̀ gorí ìtẹ́ ọba, ó ní òun ó fi àgbà hàn. Ẹ dákun, ọmọ kékeré ni, ẹ gbà mí, ẹ má jẹ́ kún kékeré.
Adédiwúrà, ó tó. Tí ọ̀pọ̀làgà bá dúró, àìkú rẹ̀ bá dúró ni. Igba eṣinṣin kì í dènà dọ̀wọ̀ nítorí ọwọ̀ ni ọkọ eṣinṣin. Ọmọ akíníyàn ò gbọ́dọ̀ ṣojo.
Adédiwúrà, kò sóhun tí ó di ọ lọ láti gorí ìtẹ́ bàbá rẹ, torí pé tẹ́gùn bá wọ̀lú ìgbàyè ni, kóró náà bá sì wọ̀lú ìgbàyè ni. Wọ́n lọ́jọba ló Olúgbadé.
Àṣẹ.
Gbogbo ayé ni ó sì tẹ́wọ́ gbà ọ́.
Àṣẹ.
Láwọn oríwo jìwó.
Ẹyẹ ń jẹ́ ní méje mẹ́jọ.
Láwọn oríwo jìwó ẹ̀yin ẹlẹ́yẹ.
Ẹyẹ ń dáhùn lẹ́gbẹ̀rìndínlógún. Kí ló dé o? Ewúrẹ́ lẹ́yìn gbàgede.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, èmi ni mo mú olórí Fadékẹ́mi wá. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ̀ pé ọ̀rẹ́ mi inú mi ni. Ọmọdé rẹ̀ ti sá di ọgbà, ẹ jẹ́ kó gbà á gbà. Ọmọ orogún rẹ̀ ti fojú àgbàrá wodò, ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ kó dò gbé e lọ.
Olórí Fadékẹ́, ẹ jẹ́ kọ́ mọ ó kú látọwọ́ ìyá rẹ̀ wá.
Ọ̀rẹ́ mi, wọ́n ní o fi ẹnu ara rẹ̀ ṣàlàyé.
Ẹ ṣeun ẹ̀yin àgbà, ọ̀rọ̀ ọmọ orogún mi Adédiwúrà mo torí rẹ̀ tọ̀ yín wá. Adédiwúrà mọ̀ ní dandan lá òun gorí ìtẹ́ ọba.
Ah, sáyé ti sùn ni. Ẹ̀yin ẹjí ọdún wò bọ́bá ìdán wò kú rẹ̀ wọ́n gbé sọ̀kalẹ̀. Ta ní jẹun tájà ń jùrù.
Ẹ ṣeun, ẹ dákun, ẹ gbà mí, ẹ rà ń kalẹ̀, ẹ mọ̀ jójú tì mí.
Mélòó ni èrà Adédiwúrà tó ní àrùn ń yọ̀ ọ́n lẹ́nu? Ẹ jẹ́ ká kú wárápá rẹ̀ ọkọ̀ wọ́bọ náà.
Ó wá mọ̀ pé tí ń lé ọmọ olóòkú lójú orí bàbá rẹ̀ ń bẹ ní àbì kan. Ẹ jẹ́ wọn fi jọba ọ̀hún. Má ṣe ilé ayé kọ́ ní gbé, ó di òde ọ̀run. Ó níwájú wọ́wọ́.
Ẹyẹ ń jẹ́ ní gbèjègbèjọ.
Láwọn oníwọ̀jì wọ́.
Ẹyẹ ń jẹ́ lẹ́gbẹ̀rẹ̀dínlógún.
Mo kí yín ẹ̀yin afọbajẹ o. Ẹ kárí ẹ̀yin, ẹ kú ìdílé mi. Iṣẹ́ tẹ́ ẹ rán mi ni mò ń jẹ́. N ò rìn tayọ ẹsẹ̀. Gbogbo ibi tí mo bá dé, iṣẹ́ tí gbogbo afọbajẹ ìlú bá rán mi, èmi nìkan kí la afọbajẹ, ìdílé kan ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ rán mi pátá, kò sí kan tí mo yọ sọnù ńbẹ̀. Àmọ́ a gbọ́dọ̀ fura, a sì gbọ́dọ̀ ṣàkíyèsí ara wa.
Mo ti tọpinpin, mo ti rí fíìdì kókò, mo ti mọ̀ ṣẹ̀dálẹ̀, mo ti rántí tí ń ṣẹlẹ̀, mo sì ti rí lódindi. Ẹ jẹ́ àfẹ́dọ̀ lórí olóró, ẹ má jẹ́ ká ṣe tí ó bà lónú jẹ́.
Ẹ wo, àṣírí ti hàn. Ṣé ẹ mọ ń tójú ọba tó wà lórí ìtẹ́rí?
Ẹ rántí àrùn tó ṣe. Àrùn kò déédéé wò fúnra rẹ̀ n tó fẹ̀mí lẹ̀ láti wojú àrùn. Ìyá ọmọ ni, ìyá ọmọ náà dà sẹ́ẹ̀rí.
Ibẹ̀ ni mo ti tọpinpin, mo rí n tó tóbi. Ẹ fọmọ ńlẹ̀, ẹ jẹ́ kí ìwọ̀nràn ìlẹ̀kẹ̀ tó bá gbé wọ̀ lọ́rùn, ẹ jẹ́ kó tó, ẹ jẹ́ kó ṣe ń tó ní ṣe, ẹ jẹ́ kó ṣe ń tó ní ṣe.
Olórí àfọbàjẹ́, odò òdì.
Ní kíni?
Láéláé, kí lẹ́sẹ̀ tí odò yìí níbo lẹ ti gbọ́ pé obìnrin jọba nílùú ìlú wa rí? Kò ṣeé ṣe, kò sí ní ṣeé ṣe láéláé.
Ẹ wò mí, èyí ti rí tá a máa gba ọ̀rọ̀ yìí bí à ń gbàgbọ́ ọtí. Ẹ ti gbàgbé ni aṣálẹ̀ wa yóò gbà báyìí. Ẹ má jẹ́ àfi ẹ̀tẹ́ lẹ̀ ká máa pa làpálàpá. Ẹ rántí pé àrẹ̀mọ tẹ́ ní àṣà ìlú wa yìí fààyè lẹ̀ láti fi jẹ ọba. Adédiwúrà ni ó sì jẹ ọba náà. Ẹni tí ọba dùn mọ́ kó forí sọlẹ̀ kó kú.
Padà padà, irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ wọ̀nyí? A jẹ́ pé ìwọ àti olórí afọbajẹ ìmọ̀ yín ṣọ̀kan. Ebi ẹni àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́ ni. Ẹ ti jẹ dòdò, ẹnu yín ọ̀wárùn dòdò mọ́. Ẹ wo àbẹ̀tẹ́lẹ̀ tẹ bá gbà lọ́wọ́ Adédiwúrà ni ẹ lọ́ọ́ dá padà. Bẹ́ẹ̀ bí tí ọba pé kú mẹ́fẹ́ yìn fẹ́ lẹ́yìn. Ẹ gbàgbé ni è ní ọjọ́ tí ọba adé fi rányè tí ó yàn àrẹ̀mọ orí ìtẹ́. Ẹ gbàgbé ń tó ṣẹlẹ̀. Gbogbo ìwòye wa àti èròǹgbà wa sì ni pé àrẹ̀mọ ọkùnrin ni ó fi lẹ̀kẹ̀ bọ̀ lọ́rùn bí àwọn ìran baba ńlá baba rẹ̀ ti í ṣe nílẹ̀ yìí. Àfi bó ti gbé ìlẹ̀kẹ̀ wọ Adédiwúrà lọ́rùn. Àtọ́jú ilé àtẹ̀kùlé ilẹ̀ mọ̀gbàjáde ń jọ̀nà ìwọlé dúró.
Àbálọ́bàbọ̀ ọbẹ̀ ń bolẹ̀ ẹja sí.
Yálọ jẹrẹ yàrá dáná dá yá lọ yá lọ.
Ẹ wò ó, ẹ ṣe eré o, ẹ ṣe eré o, ẹ lè túlù máa lórí ànígbà.
Kò ṣe ní ìwọ́dà ṣé ẹjọ́ ro tẹ́lẹ̀ ni.
Àjọrò, ibi ọba ń lọ lèmi náà ń lọ.
Kéré o. Kéré o. Onílé àti àlejò, gbogbo ẹ̀yin èèyàn ìlú Olúgbadé o, àwọn afọbajẹ ló rán mi sí gbogbo wa o. Wọ́n ní ní ọ̀la òde yìí, ọ̀la tílẹ̀ ó mọ̀ yìí ní láṣẹ ìwúyè ọba wa tuntun. Mo wíire àbí ìwíire o.
Adédiwúrà, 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 ẹ̀ẹ̀mẹ́ta là gbárùkù fọlọ́jà. Ojú ìtẹ́ ọba lọ́wọ́ yìí, gbogbo èlò tó yẹ kí wọ́n ṣe fún lórí ìlú òun là ń ṣe fún wọn lọ́wọ́lọ́wọ́. Èmi afọbajẹ nìkan, èmi ni mo mojú ẹ̀. Dìde dúró kọ́ ọba ń dọ́gba. Adédiwúrà, ojú orú tó àwọn baba ńlá rẹ lọ wà yìí o. Òpó ti ṣe kan, ìbẹ̀rù ti di méjì lára rẹ. Gbogbo ìlú ni ó máa fọwọ́ fún ọ. Gbogbo tó bá dáwọ́lé yóò máa ṣe fún ọ. Àti lọ àti bọ̀ rẹ kò ní bàláyé nù, nítorí pé pariwọ́ apàwọ̀dà apàyímọ̀ sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ni wọ́n dúró tì lù yìí. Jókòó padà.
Ọ̀kàrí ìpè bí lọ wà. Ẹ̀yin wọnú, má sì jú ọ, ẹ̀yin wọnú, irú mọ̀nàmọ́ná wo rèé? Kí ló dé? Ẹ̀yin wo òbí pọlẹ́gẹ́lẹ́gẹ́ ní àwọn ẹni mẹ́rin ọ̀run tó ayé ó di mẹ́rin, àrògbẹ́gíjẹ gbénájẹ ọ̀sọ́gídé ẹrú òun ní àwọn ẹni mẹ́rin ọ̀rọ̀ ọ̀lẹ̀ ó di mẹ́jọ, àbàtà gbéra mi gbódò mi ó fi rẹ́súrẹ́sú ojú ọ̀rọ̀ bojú òun ní àwọn ẹni mẹ́rin àyíjà orò ó di 12, ó ṣe bí ọyẹ́ kò ṣe é mú ó di 13, ó ṣe bí òrùn kò ṣe é mú mọ́ra ó di 14, ó ṣe bí ẹlẹ́katakítí ọjọ́ fẹ́ orò gùdùgbà. Èyí ni obìnrin pátápátá ìlú yìí, igbó àbànìmọ́ra pátápátá ló ti wá látòdì ọ̀run tó yànde. Ẹ padà ẹ̀yìn. Gbogbo ẹgbẹ́ tẹ́ ẹ bá ní ẹ fi kíra yín.
Adìyẹ ayé ẹyin ó sì pamọ́. Adìyẹ ayé ẹyin ó sì pamọ́. Ó yá ẹyin méjì ó sì pamọ́ mẹ́ta. Ìkóríta mẹ́ta lọ̀rọ̀ ayé o.
Adìyẹ ayé ẹyin ó sì pamọ́.
Ewo òrìṣà, ẹnìkan ìdènà gbìn, akájá lẹ́yìn kò gbọdọ̀ sọdẹ ẹ̀gbìn, akóyá ní tẹrùn. Kí ló dé? Ẹ fún wa láyè jẹ́ kárọ́nà lọ.
Adédiwúrà ti dọmọ ọ̀wọ́ ọ̀wọ́ olú. Bó sì ṣàlùkò la bínú ẹ̀, òun afọ̀rọ̀ náà kò sùn. Bàbá wa bínú odídẹrẹ́, ìkó òdí àtàn yẹbẹ yẹbẹ. Èé ṣe tẹ́ fọwọ́ tiwa wo Adédiwúrà kọjọba àlọ́ Olúgbadé.
Tọ̀tọ̀ náà bẹ́ẹ̀ ni àwa àì àtàpàjọrí àtẹ̀lọ́jọ́ kan àwa lájẹ̀dọ̀ ọkàn èèyàn má bì lónìí lájẹ̀dọ̀ Adédiwúrà.
Èèwọ̀! Adédiwúrà ti dọmọ ọ̀wọ́.
Ọ̀wọ́ olúgbó la fi wẹran inú igbó, ọ̀wọ́ olú ọ̀dàn la fi wẹran ọ̀dàn, ọ̀wọ́ àkọ́kọ́ dáyé la fi wẹ̀ ní ọba jù ní lọ.
Ẹ wá gbọ́ o, ipa tí ẹ pọ̀ ọmọ ọ̀gbẹ̀rì, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kẹ́ pọ̀ ọmọ àwo o, nítorí pé Adédiwúrà ó ti di ọmọ àwo lónìí. Ẹ̀yin àwòrán ṣàṣà méje, kí ló dé àdín lọ́wọ́ ṣẹ́ tiyín? Kí ló dé tẹ̀ ń gbé gidi náà ṣẹ́ tiwa? Ojú ọ̀run tẹ̀yẹ́ fò láì farakọra, kí ló dé? Wọ́n sọ̀rọ̀ mẹ́rin kẹran kan pa ni, kí ló dé?
Bẹ́ẹ̀ làábi ni o, ẹ̀yin ìyá. Ṣé bẹ́yìn lẹ bí eku dúdú èyí tí ń kosùn dúdú? Ẹ̀yin lẹ ta ohun dúdú tẹ́ ẹ sì fi ra ohun dúdú.
Ẹ̀yin lẹ ṣèdí wìnìkì tó fi raṣọ ẹ̀tù. Kí ló ṣe yín? Èmi ló ṣẹ̀yìn wọ̀nyí tẹ́yìn ò lè parapọ̀ kẹ́ ẹ gbárùkù ti Adédiwúrà kẹ́ ẹ jó dórí ìtẹ́ bàbá rẹ̀. Ṣé yìí gbàgbé ni pé ìránṣẹ́ Elédùmarè lẹ́yìn náà? Adédiwúrà tẹ́yìn wá ń wò yìí o, ó ti sáré títí títí, ó ti sáré délé alára. Adédiwúrà ti sáré títí títí, ó ti sáré délé ajérò, ó ti rìn gbẹ̀rẹ̀ gbẹ̀rẹ̀ délé ọwọ́ ọ̀rọ̀gún àga. Adédiwúrà tẹ́yìn ń wò yìí, ó ti sá di àwa àwòrò ṣàṣà méjèèje. Àwa nìkan kọ́ ló wá sádi o, ó sádi ẹ̀yin náà pẹ̀lú. Ká lè jùmọ̀ gbé Adédiwúrà dórí ìtẹ́ bàbá rẹ̀. Àti pàápàá ìyá Adédiwúrà ó ti fi ẹ̀mí ara rẹ̀, ó ti fi ra ìtẹ́ ọba yìí lẹ̀dọ̀ ọmọ rẹ̀.
Ọ̀rọ̀ ló ti bóun òyìnbó ti rí yìí o, ìpín ò lè tà sí, kádàrá ò sì lè yẹ̀. Èmi ti gba kádàrá mi bá dániwáyé tí ní yóò rí.
Olórí.
Ọ̀rọ̀ mi dọwọ́ yín o.
Rárá o, n ò lè gbà. Dáadáa la dániwáyé ń dáni, ọwọ́ atúnidá lélẹ́yìí kù sí. Àmọ́ tá a bá wá fọkàn mọ́ Olódùmarè, tá a gbà pé kádàrá ni, ó dá mi lójú pé oore lolódùmarè ní ká máa fi sanre. Bó bá jẹ́ pé bọ́rọ̀ rẹ ó ṣe já sí tí ó gbẹ̀yìn sí rè, mo fi dá ọ lójú wípé wọn ò ní gbàgbé rẹ láéláé nínú ìtàn. Oore ni wọn ò fi san gbogbo oore tó ṣe fún mi.
Adéfirányè, Ọládùnjoyè, ohun kan ṣoṣo tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni wípé kó o tọ́jú ọmọ.
Ọ̀kan ṣoṣo tí mo bí forí adé, Adédiwúrà ọmọ mi. Bá ń tọ́jú rẹ̀ o, bá ń tọ́jú ọmọ mi o.
Adédiwúrà, tó bá jẹ́ ti Adédiwúrà ní ń kọ́ lóminú, mọ́ fòyà. Ṣé o mọ̀ wípé ibi ire là á gbámù sí, ibi ire là á gbẹ́yìn sí tí kì í fi fọ́? Mo ṣèlérí fún ọ wípé ibi ire ni Adédiwúrà ọmọ rẹ ní ó mọ wà níwájú mi títí láéláé.
Ẹ sọ bàbá o.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí.
Ẹ ra bàbá.
Kábíyèsí o.
Ẹ kú ọmọ akínṣe.
Akọni ògbódò.
Ẹ kú ọmọ akínṣe.
Kábíyèsí.
Ẹ kú ọmọ akínṣe.
Àfi sùúrù o.
Ẹ kú ọmọ akínṣe.
Wọn ò la kínní ìyé wa tó báyìí.
Ẹ gbọ́, wọ́n fi pamọ́ fún wa ni wọn ò bọ́rọ̀ débi ẹ bá dé.
Ṣé ẹ̀yin náà ti wá rí wípé kò yẹ kí tìyá Adédiwúrà ó gbé, ká má jẹ́ kí tòkú ọ̀run ó gbé e? Ẹ ṣe jẹ́ ká parapọ̀ ká ti Adédiwúrà lẹ́yìn kó jọba ìlú Olúgbadé. Bó bá rí bẹ́ẹ̀, inú ìyá rẹ̀ ó dùn, ọba Adéfirányè gan yóò mọ súre fún wa lọ́run ni.
Èyí tẹ́ ẹ wí yìí, àṣẹ ti gùn.
Ẹ wá gbọ́ o, ẹ̀yin àwòrò ṣàṣà, ẹ wí fún Adédiwúrà kó wá rí àwa àyà.
Kábíyèsí.
Afọbajẹ, ó gbò, ó tẹ̀, ndélẹ̀.
Ti wà lójútó rẹ̀, nǹkan kan ò lè ra ọmọ, ìràkìrà kankan kò lè ra ọmọ. Gbogbo sóòlù yìí, gbogbo àjẹ́ ìlú yìí, gbogbo wọn pátápátá ni wọ́n ti wà lọ́rùn ẹ̀bọ. Ó ti wà lójú àṣẹ, àṣẹ tó sì pa náà kò ní báráyé nú. Àti síwáwù kò tó nǹkan, ẹ̀yìn bá síwáwù tó gbẹrẹgẹdẹ ní òrì, òní síwáwù, òní síwáwù. Kábíyèsí o.
Adìyẹ ayé yẹ́yìn ó sì pamọ́. Adìyẹ ayé yẹ́yìn ó sì pamọ́. Ó yẹ́yìn méjì ó sì pamọ́ mẹ́ta. Ìkóríta mẹ́ta lọ̀rọ̀ ayé o.
Adìyẹ ayé ẹ̀yìn ó sì pamọ́. Adìyẹ ayé ẹ̀yìn ó sì pamọ́. Ó yẹ̀yìn méjì ó sì pamọ́ mẹ́ta. Ìkóríta mẹ́ta lọ̀rọ̀.
Adìyẹ